Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run, kábíyèsí Olódùmarè. Tá a ní kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run, bẹ́ẹ̀ kò sí bá ti wá sórí ètò tá a ní kí yín, torí oore ńlá lẹ ṣe fún wa. Kò wá sígbà táwa wá sórí ètò tí ó ní wùwà ká kí yín gbogbo yín pátá, látòrí àwọn tó ti bẹ̀rẹ̀ àtòrí àwọn tó ti parí. Mo sì tún máa ń fi gbogbo ìgbà tí wọ́n bá tún ní tí wọ́n ń ṣètò mi láì dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n ń ṣíjú àánú wò mí náà wípé Ta Lọ́lọ́run, ẹ jẹ́ mo mọ́ lọ, kí là ń bá fà, Ọlọ́run kan là ń sìn, ẹ jẹ́ mo mọ́ lọ. Bẹ̀rẹ̀ látòrí torí láti mọ̀ dákọ àmì ẹ̀mí mi ó kún fẹ́ kó dákọ owó dákọ tó wá ti wá dákọ tó wá ti kọ́ sáà dákọ ẹnìkan yóò tún dàbí ẹni pé àbí àbẹ́ni báyìí ló ń ṣe báyìí ni, àbẹ́ni báyìí ló ń ṣe báyìí, àbẹ́ni báyìí ó mọ̀ mọ́ dákọ ẹni báyìí ni. So mo dúpẹ́ látòrí lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí nílùú Ìlọrin pátá tó wà ní ìdí pé kí n lè jáde. Ẹ ṣé o, mo enjoy freedom mi o. Ọlọ́run ní dá àárín wa rú, Ọlọ́run ní dá ìlú Ìlọrin rú, Ọlọ́run ní dá ilẹ̀ Yorùbá rú láṣẹ Èdùmàrè. Lórí ètò tá a fẹ́ ṣe yẹn gan, tí mo fẹ́ ṣe yẹn gan lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa lórí ọdún tí à ń ṣe inú ìṣẹ̀ṣe ni, ọdún tá à ń ṣe inú ìṣẹ̀ṣe. Torí fídíò kan wà tí fídíò yẹn tó lu lórí ayélujára nísìn, tí àwọn òyìnbó tí wọ́n ń ṣe ọdún Èṣù, tí wọ́n múra bíi Èṣù. Ìyẹn ń jẹ́ ká mọ̀ pé àwọn gan ti rí pé Èṣù ò kí ń ṣe tí àwọn ọmọ Yorùbá ń pè. Nígbà tí òyìnbó aláwọ̀ fún bá understand ìtàn pè lèṣù, tọmọ Yorùbá wá sọ pé aláìdáni wípé òun ló ba ayé bàbá òun kan jẹ́. Ṣẹ́rí àwọn tí èé ṣe ìran wa, wọ́n mọ̀ túmọ̀ Èṣù, wọ́n pọ́nlé, wọ́n bọlá fún ọmọ oní nǹkan wà lè bọlá fún. Ọ̀rọ̀ nípa àwọn ọdún tá à ń sínú ṣẹ̀ṣẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ yún, ọ̀rọ̀ kan wà bí kìlọ̀ fún gbogbo àwọn tó jó lólùfẹ́ wa àtàwọn táyé pé kì í ṣe pé àfẹ́ta lọ́nà wọn ní tí wọ́n fi ń ṣe bí ìpẹ́lú mi kàn fẹ́ create content. Bẹ́ẹ̀ ni, torí mo rẹ́ni mo rẹ́ni kan ní ìsìn tó jáde tó ní tẹ́ a lọ́lọ́run ìkéde kankan kan, àmọ̀ràn ní wàá gbọ́, àmọ̀ràn tí ń gbọ́ báyìí ní pé kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó fẹ́ gbà mí mọ́ra mọ́ràn, èmi ló fẹ́ gbà lámọ̀ràn, ó wá lọ sí gbogbo ayé, ó fẹ́ gba Ta Lọ́lọ́run lámọ̀ràn, ó sì mọ nọ́mbà mi, ó wá lọ sójú gbogbo ayé, ó wá lọ sójú gbogbo ayé, ó wá lọ gbà mí lámọ̀ràn bẹ́ẹ̀. Àmọ̀ràn nu àbí fìdí pawó. Nígbà tí mo jẹ́ ti ń ṣètò tèmi, ǹjẹ́ olóníṣẹ̀ṣe kan tó ṣe olóníṣẹ̀ṣe kan tá a pé à mo wá ní mo fẹ́ gbà lámọ̀ràn, tí mo àwọn míì ṣe pé tí wọ́n á tójú gbogbo ayé pé mo fẹ́ gbà lámọ̀ràn, tí wọ́n á àmọ̀ràn tí wọ́n á ti gbà lójú gbogbo ayé kèé sàmọ̀ràn, mo fẹ́ fi ọ́ gbà yìí ni, mo fẹ́ fi ọ́ gba ọwọ́ ni, tí wọ́n jáde sórí gbogbo. Àbí sẹ́dọ̀ pé ẹlòmíì ò mọ̀ pé àwọn míì náà wà lórí ètò tó jó níṣẹ̀ṣe táyé pé wọ́n lè kò sẹ́ni tí ò kì í ṣàṣìṣe, kò sẹ́ni tó kọjá àṣìṣe, táyé pé wọ́n lè ṣe nǹkan tí ó bí èmi náà nu. Ṣùgbọ́n táyé pé òótọ́ mo nífẹ̀ẹ́ wọn, tí mo nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, ń pè wọ́n ni, ń wà bí n ṣe pè wọ́n ni pé ah lágbájá, nǹkan báyìí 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 báyìí, ẹ mọ̀ ṣe báyìí, ẹ mọ̀ ṣe báyìí, nǹkan pè nífẹ̀ẹ́ nù. Torí àáfàá kan náà jáde tó ní à Ta lọ́lọ́run, èyí wàá gbọ́ ọ lámọ̀ràn báyìí, ó wọ́ mi lámọ̀ràn báyìí. Mi ì bẹ́ẹ̀ nìkan kan jà, ìyìn lẹ́nu kan sínú, ẹ bá fẹ́ gbà mí lámọ̀ràn pé nọ́mbà mi, àbí bò ní ṣe mọ́ gbà yẹn lámọ̀ràn tó wà lọ tó wà bọ́ sójú ayé káyọ̀ yóò rí pé ó gbà mí lámọ̀ràn, ó pè mí, ó pè nọ́mbà mi, à hello, à síta Ọlọ́run, à àpò ẹ̀yọ́ Ọlọ́run, oṣù tó ṣe òní gbérí mọ́ o, àpò ẹ̀yọ́ Ọlọ́run, ogun tó ṣe òní gbérí mọ́ o, à ní ìṣètò wájà dé báyìí, à báyìí, à báyìí ló ṣe o, báyìí ló ṣe o, báyìí ló ó rí pé tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wá bọ́ sójú lórí social media, ah sórí ní ìsìn báyìí tó ti wá jáde báyìí, àmọ̀ràn àkọ́kọ́ ó ṣe báyìí, àmọ̀ràn kejì ó ṣe báyìí, àà tó o sì ní nọ́mbà mi, tó o sì lè pè mí, irọ́ eyín èé sàmọ̀ràn, ó ti dojú ayé. Mi sọ̀rọ̀, mo sọ̀rọ̀ yìí torí bínú mi ṣe mọ́ ni o, bínú mi ṣe mọ́ ló yẹ kí n mọ sọ̀rọ̀ yìí o, pé àwọn ẹni yẹn náà máa lè mọ ó lè àwọn tó wá ṣe bẹ́ẹ̀, kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì ló ṣe. Ó pọ̀ lára àwọn Kìrìsìtẹ́nì tán ṣe, mùsùlùmí tó ṣe, àwọn ṣẹ̀ṣẹ̀ kan náà, ó ṣẹ̀ṣẹ̀ kan náà wà táwọn náà tún ṣe wípé afẹ́ gbọ́ lámọ̀ràn báyìí. Nọ́mbà mi wà lọ online táìpẹ́ everybody náà ń rí.
Kò sí bó dé page mi ò rí nọ́mbà mi. Kí wọ́n á ní mo fẹ́ gbọ́ lámọ̀ràn, mo wá sórí social media. Àní àmọ̀ràn ìyìn gbọ́ lámọ̀ràn, ìyìn gbọ́ lámọ̀ràn, mo fẹ́ fi ọ́ gbọ́wọ́ lójú àwọn èèyàn ni kó lè bá rí pé mò ń gbọ́ lámọ̀ràn. Kì í sojú gbangba ní ti gbọ́ lámọ̀ràn. Kò kí n ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ lọ, mo kàn mẹ́nu débẹ̀ ni. Èyí ló wá dífá fún àwọn tó jẹ́ wípé orúkọ Ta lọ́lọ́run náà fẹ́ fi mọ́, náà wá fẹ́ máa lò láti máa tọwọ́ tọ ẹnu bọ ẹjọ́ tó wà nílé ẹjọ́. Ẹjọ́ tó wà nílé ẹjọ́ ènìyàn kì í sọ̀rọ̀ nípa ẹ̀ o. Tí kẹ́nìkan mọ̀ pé ẹnìkan báyìí sọ̀rọ̀, Ta Ọlọ́run ló rán tó ní ó sọ, eléyìí náà sọ̀rọ̀, Ta Ọlọ́run ló rán tó ní ó sọ, èyí lè sọ̀rọ̀, Ta Ọlọ́run ló rán tó ní ó sọ. Ta lọ́lọ́run mọ̀ rẹ́ nìkan kan kó sọ̀rọ̀ lóko rẹ̀ o. Ẹ ń bá fẹ́ sọ̀rọ̀, ẹ ń bá fẹ́ sọ̀rọ̀ kó sọ lóko ara rẹ̀, kó sì sọ pẹ̀lú pé èmi fúnra mi mo sọ báyìí, kéde pé wọ́n á sọ pé torí bóyá Ta Ọlọ́run ló ní ṣe báyìí, bóyá Ta Ọlọ́run ló ní ṣe báyìí, irọ́. Lórí léláyè òǹkálùkù ló ní freedom, ló ní ló lè ṣe tó bá wù, ló láǹfààní àti ṣe tó bá wù. Kódà èmi náà kàn sọ ni ìyìn láǹfààní àti sọ pé ẹ lágbájá ó gbọ́dọ̀ post kan, ó gbọ́dọ̀ post kan báyìí, torí mi kọ́ mo bọ́ ẹni ẹni ní péjì rẹ̀. Èyí ń nípa èyí kéde pé bí àwọn fi tàbùkù ẹnì kankan o, ṣùgbọ́n mo kàn ń sọ torí lójú ẹlòmíì bí ẹni pé wọ́n rí pé Ta Ọlọ́run kò fẹ́ post fídíò mọ́, kò fẹ́ ṣe fídíò kan tí ó mọ bú àwọn èèyàn mọ́, ó sọ wá àwọn pé kí wọ́n á mọ bú àwọn, èmi ò rẹ́ nìyẹn kó bú yẹn o. Táwọn tí mò ń dúpẹ́ lọ́wọ́ wọn, tí wọ́n ní Ṣèyí kìwà òkúta gidi, àdúpẹ́ lọ́wọ́ yín, Ṣèyí kìwà làbí, àdúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ògo lọ́ní, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé mi tí wọ́n á dúpẹ́ lọ́wọ́ wọn ní ìtùwà mọ ẹ̀rán yẹn pé kó lọ́ mọ́ bú wọn? Ẹ̀ ṣé ọpẹ́ tí wọ́n á dùn sọ wá ṣiṣẹ́ báwọn nígbà tí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yẹn, kí n tó wá lọ ọdún yẹn pé kó bu ọpẹ́ tí wọ́n dún yẹn òṣìṣẹ́ nìyẹn náà. Ẹ ṣé wọ́n á mọ tí mò ń ṣe báyẹn nígbà tí wọ́n ní mo bá ń dúpẹ́ lọ́wọ́ yẹn báyìí, tí mo dúpẹ́ lọ́wọ́ yẹn, tí wọ́n á lọ yẹn kẹ́kẹ́ ìwọ lọ́mọ bu. So mi ò rẹ́ nìyẹn kó bọ́ nìyẹn. Ẹ bá tiẹ̀ wá ṣàkíyèsí pé ẹnìyẹn kan bú yàn, kì í wá ṣe pé àmọ́ fi èèyàn sọ̀rọ̀ sí mi, ẹ àmọ́ fi yún bínú sí èmi pé ẹ Ta Ọlọ́run ló tún náà. Ó búyàn, orúkọ ara rẹ̀ náà lẹ́ àtàṣì mọ́. Tẹ́ bá ní nǹkan tó búyàn, torí òun náà mo ti ń sọ lórí mídíà gbogbo wa pé èmi ò rẹ́ nìkan kan pé kó lọ bú ẹnìkan kan. Kò sì ṣeé ṣe fún mi láti sọ fẹ́ nìkan pé ee ọ̀gbẹ́ni mọ́sẹ̀tò mọ́ tó àti ẹ̀sẹ̀tò mọ́sẹ̀tò nípa mi, ṣé èmi ra dátà fún ni? Ṣé èmi ra dátà fún níbi kan tó ẹ̀ pé yá mi ìrọ́ kò ṣe àwọn kan wà tí ò ṣeé ṣe. So nípa ayẹlẹ gbogbo ẹ̀yin tí táyé pé Ta Ọlọ́run lẹ fi ń lórí àbẹ̀nukẹ́ wọn fi ṣe program, mo rọ̀ yín kẹ́ ẹ fọ́ wọ́nú, kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ yìí, kó jẹ́ kó ká jẹ́ kó mọ̀ dàbẹ́ ni pé bí wọ́n jẹ̀kú ọ̀rọ̀ kò tán, ó tún gbọ́wọ́ ẹ̀ sáwo. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sọ pé ọmọ náà alágídí ni, kò ní gbọ́, yóò sábà máa ṣe kíníkan kíníkan ni. Yóò mi ò bí mo ṣe rí mo ní sọ̀rọ̀ yẹn, má lè sọ̀rọ̀, èmi ti mo ti sọ̀rọ̀, mo ti kó lórí ẹ̀ nìyẹn. Ọdún nù ṣẹ̀ṣẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀gá nìyẹn. Mo fi sọ̀rọ̀ fídíò pé àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n ń ṣe wọ́n sọdún èṣù tí wọ́n sì ṣe dáadáa tí wọ́n pọ́nlé. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò nípa èṣù sínú Satan, a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Òyìnbó mọ rírì èṣù tó jẹ́ baba tiwa. Kí á lọ gbogbo ọdún yẹn bó bá yẹ ṣe èṣù ni wọ́n pe òun ò pè ní Sátánù. Àwọn èèyàn ságbọ́ Yorùbá táìpé èṣù ní Sátán, wáyé táwọn Yorùbá ṣe pé ìgbà tí wọ́n kọ́ ní ọdún yẹn tí wọ́n dáko èṣù, wọ́n sì máa dáko Sátán. Ìyẹn ti kọ́kọ́ clear sọmọ Yorùbá wípé èṣù náà Sátán. Ọmọ tó wá tó pèsè Sátán orí rẹ̀ ti dàrú. Ọmọ Yorùbá tó pèsè Sátán ní ìsìn á kárí bí ẹni tó orí rẹ̀ ti dàrú ni. Ọmọ Yorùbá tó wá ti pèsè Sátán ní ìsìn báyìí kárí bí ẹni pé orí rẹ̀ ti dàrú ni. Ó ti wà tó ti janjú sí gba pé èṣù kọ́ ni Sátánì. Tó èṣù bàbá tiwa ni, ó wá bí, ó níyàwó, ó bímọ, ó ní mọ̀lẹ́bí tó sì wà dé sìn táwọn èèyàn tó jẹ́ ìdílé èṣù sì wà dé sìn. Sátánì tiwọn ìmọ̀ kó Sádámù àti Éfù. Sátánì tiwọn oní sọ fún Ádámù pé wàyé ifá wàyé ifá sóòrì pọ́nmúlò wà mẹ́ bóyá kì mọ́lẹ̀. Oní o Sátánì tiwọn ní lọ bá Éfù pé ọkọ rẹ sóò lè ṣe nǹkan báyìí fún. Sátánì tiwọn ní lọ bá Kéènì, Kábílà àbí Kéènì ló kọ rẹ pé ìkejì rẹ ọ̀yá pa. Iṣẹ́ Sátánì tí wọ́n máa ń ṣe nù. Iṣẹ́ Sátánì tiwọn. Sátánì tí wọ́n sì ní ẹ̀mí ni tó máa wọnú ọkàn wọn nígbà wọn bá ti fẹ́ wà tí ò da, wọ́n sáré lọ mọ́ Sátánì tiwọn lọ́rùn. Torí ẹ̀ ń bá wúwú àìdá àìdá wulẹ̀ ń bẹ́nu ẹ̀ ni.
Èmi ò sì mọ̀ sọ pé táwọn sọ̀rọ̀ pé ìwà àìdá, ìwà àìdá, ìwà àìdá, Ọlọ́run ti dáyàn pé, Ọlọ́run ti dáyàn pé méjì náà ni bọ́lọ́run ti dá pẹ̀lú èèyàn nìyẹn. Tó wá ti ń wùwà tó dáa, ọkàn kó mọ̀ sọ wọn pé ah, ìwà tó ń wù ìdá, kí wọ́n mọ̀ ṣàdúrà fún ọ, inú rẹ̀ mọ̀ dùn pé ah, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, ìwà tó dáa, pé ah, ọ̀rẹ́ nìkan tẹ́bi ń pa òfin lówó àbọ̀ ó ṣe dáadáa sí yàn, ọkàn ìkínyà máa sọ pé ah, inú mọ̀ dùn. Kò ní kẹ́ni mọ̀ ṣe thank you, inú dùn pé yes, ah, pé mo tiẹ̀ ṣe. Ọkàn ẹ ti fún ọ ní ìdájọ́ lórí tó ṣe pé dáadáa ni. Ọkàn kejì wa ní tó wá ìwà ìdá, kò mọ́ nìyẹn sọ wọn pé tó ṣe yóò dáa, inú ló sì mọ̀ bàjẹ́. Ọlọ́run ti dé ìmọ̀ gbogbo èèyàn, gbogbo ẹ̀dá pátá lọ́lọ́run dá mọ́. Ẹni yẹn kẹsẹ̀ ni yẹn kẹ́ni yóò interpret ẹ̀ fún wa pé ẹ èṣù kan ló wá sí irọ́ mọ́ interpret, interpret kú, interpret kú, interpret, interpret kú, interpret mọ́ interpret ẹ̀ fáwa. Gbogbo kìíní yẹn everybody ti mọ̀. Àwọn ọmọ tí ní gan orí wọn pé ká tó yá gorí àgbàlagbò, àmọ́ sọ Sátánì ló ṣe kíní kan, èṣù ló bá yí bàbá òun jẹ́. Ká tọ́ àwọn ọmọ tọ́mọ yéké bá lè ronú, ó yẹ ká gbàlagbà, ó yẹ kó lè ronú ju ọmọ kékeré lọ. Ní ìsìn báyìí, gbogbo àwọn oníṣẹ̀ṣe àti wọ́n sọ àwọn sọdún Ọ̀ṣun àti sọdún Ọ̀ṣun sẹ́yìn, ọdún ọlọ́jọ́ ti bọ́ sẹ́yìn, ọdún Ifá àgbáyé ó ti bọ́ sẹ́yìn, bẹ́ẹ̀ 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 làwọn ọdún tá a máa ń ṣe. Nígbà kan àwọn èèyàn fojú pé ọdún tá à ń ṣe yìí wípé nǹkan tí ò dáa ni, ṣùgbọ́n eléyìí tá a wá wà yìí, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn ọmọ Yorùbá, ojú wa ti ń là pé kò sí nǹkan kan tí ò dáa. Nígbà tẹ́yìn bá celebrate yín, tẹ́ ẹ kóra yín jọ, tẹ́ ẹ lọ yídì, tí inú yín dùn, táwọn èèyàn wá travel wá láti bá wa yín sọdún, tẹ́ ẹ kírun, tẹ́ ẹ kírun tán, tẹ́ ẹ ń celebrate, tẹ́ ẹ ń ya fọ́tò, tẹ́ ẹ ń ṣe gbogbo ẹ̀, ẹ délé, tẹ́ ẹ pàgbò, ṣé nǹkan wà níbẹ̀ tí ò dáa ni? Ta ló fẹnu bàjẹ́? Ó sọ̀dọ̀ wá sọdún fa ọdún kọ̀la, òun pa orúkọ ẹ, ó pa ewúrẹ́, ó pa sórí ifá, wọ́n wá fi ewúrẹ́ ń ṣe bẹ̀, òun náà wá pa àwọn èèyàn wá, àwọn èèyàn wá wá ewúrẹ́ tẹ̀yún, ó wá ti di ní tí ò da. Ṣé ẹni tí mo ṣé ẹni tí mò ń gbé yín lọ báyìí? Nígbà tó ní ilé yá pẹ́ àgbò tí èsì tí ò da, tó sọ pé ẹ Ọlọ́run làwọn pa fún, alágbòpagbò Ọlọ́run làwọn pa fún. Nígbà tí eléwúrẹ́ wá pé ewúrẹ́ tó wá lóun pa sí, tó wá lóun pa bọ̀fá, tẹ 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 tí ẹ tẹ tẹyin tẹyin wà sọ pé ẹ sórí ẹyà tí mo nífa ló pa fún, ọ̀yà ní kífà ó jẹ ìfata ìpẹ́jẹ́ lásán ní òmu. Àwọn àbọ̀sẹ̀mọ́sẹ̀ mọ́ ba ìṣẹ̀ṣẹ̀ jẹ́ ni wọ́n gbọ́, ẹ̀jẹ̀ lásán ní òmu táì fún lẹ́sẹ̀ ẹ̀ kàn wéṣì ẹran, wọ́n là kàn wéṣì ẹran. Ṣé fati wá jẹ báyìí? Ṣé àgbò tó yẹ pa fún Ọlọ́run sọlọ náà ń jẹ ni? Ṣé bí ibi sí bá ń tara wa ni? Bẹ́ẹ̀ pàjá fóògùn, ẹ̀jẹ̀ náà wọ́n fi sórí ògùn, àwọn ọmọ èèyàn ní òjàjá. Bẹ́ẹ̀ pàgbò fún, bẹ́ẹ̀ pàgbò fún léyà, ẹ̀jẹ̀ náà lèyàn ta lẹ̀. Kì í pé bóyá Ọlọ́run á mú jẹ̀bi kan pé ẹ̀jẹ̀ àgbéléyà ló dùn wọn lẹ́nu. Àwa náà láà jẹrẹ náà, bá a pa bọ́fá náà, bá a pa ewúrẹ́ sí fá, àwa náà láà jẹ. Níta kàfi sọrí ló yàtọ̀. Níta à ń pè ní fá ni ọ̀rọ̀ Olódùmarè, ọ̀rọ̀ Olódùmarè là ń pè ní fá. Èyí tí a máa ń bọ́ yẹn, tá a máa ń bọ́ yẹn, ọ̀rọ̀ Olódùmarè yẹn gangan náà lÓlódùmarè la máa fi sọ pé apá fún fá. Èyí tá a máa ń bọ́ yẹn, ìkìn fá ni. Ṣùgbọ́n Olódùmarè tá a máa pé ẹ Ifá, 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 àtọlódùmarè àtọ̀rọ̀ rẹ̀, Olódùmarè náà gbogbo ẹ̀ wọn la fi máa fi sọ rí pé ẹ apá fún fá, apá fún Olódùmarè, bẹ́ẹ̀ náà sì pa fún Aláò tí yín. Ṣùgbọ́n èyí tí a máa ń bọ, tá a máa rí nínú àwo yẹn, ìkìn Ifá là ń pè yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò yáwó èèyàn bẹ́ẹ̀ ṣe pé ẹ pé ẹ mú àṣẹ Aláò ni, àṣẹ Aláò, wípé àṣẹ tí Aláò kàn máa ní pé kéèyàn pa àgbò. Bẹ́ẹ̀ lè oníṣẹ̀ṣe náà, àwọn náà wò pé àṣẹ tí Olódùmarè kọ́ máa dì, àwọn náà ni pé káàánú pa ewúrẹ́ láti fi bọ Olódùmarè tí tá à ń pè ọ̀rọ̀ Olódùmarè ní Ifá, àti Olódùmarè àtọ̀rọ̀ rẹ̀ sóò lè sá ilé yá ni. Àwa fi sọ di Olódùmarè, ẹ̀yin fi sọ di Aláò. Ẹ sì sọ fún ẹ pé Aláò àti Olódùmarè kankan náà ni. Yes, á pé nǹkan kan náà méjèèjì, kò yẹ káwa máa pa tiwa kó a máa bẹ́yìn nínú.
Apẹ̀tọ̀ ìkankan náà méjì pé káwa máa pa tiwa, tá a bá pa ẹran tiwa, káyìn kan wá pé ẹ ní jẹ́ o, ẹ ní súnmọ́ wọn o, èyí wọn èsì yẹn gidi o, ẹlẹ́bọ ni wọn o. Bẹ̀lẹ̀ lómi òsì lọ́mú kan kan wá pé ẹ nígbà ayé lágbájá kan, ifá yìí wọ́n ti pààyàn bọ́ rí. Tápẹ́tàn la fi mọ́ sọ, akọ́fẹ́tàn la fi mọ́ sọ sáyẹn pé a tún gbọ́dọ̀ dé ti ìtàn yẹn lọ sínú ti Abrahamu ti náà tó ní ẹ ẹ ẹ ẹ Ọlọ́run promise òun ní ọmọ, nígbà tó wá fún lọ́mọ wá ní fi ní kóun wá fi rúbọ. Tọ́lọ́run tiwọn náà bá tí èbá ti gbàdúbọ odidi èèyàn tẹ́lẹ̀, ṣé yóò fi dán Abrahamu wò? Àbí akéèké ti gbàdúbọ odidi ẹ̀ tẹ́lẹ̀, kò ní negotiate pẹ̀lú Abrahamu náà. Tọ́lá Abrahamu gan ó ti give up pé Ọlọ́run ìwọ náà ló ti fẹ́ gbọ́mọ yìí. Ọlọ́run ti wá rí pé tí n bá gba kínní lọ́wọ́ Abrahamu yóò dùn. Ẹjọ́ etí téèyàn ò gbà rí, bó lè ń ṣe lè béèrè fún dájúdájú lọ́dọ̀ tiwọn náà, àwọn náà ti máa fi odidi èèyàn bọ Ọlọ́run tiwọn náà. Òun ni Ọlọ́run fi béèrè fún ọmọ lọ́wọ́ Abrahamu. Toríjọ́ yẹn Ọlọ́run ò ṣe béèrè fàgbó ńlá yí pé Abrahamu tó bá wá tó wá fún mi lágbó ńlá, kò ṣe béèrè fún màlúù ńlá táìpọ̀ ọmọ wa ló mú débẹ̀. Nígbà tó wá rí pé tí n bá pọ̀ ọmọ ọ̀bọ yìí, ìgbàgbọ́ rẹ̀ ó dàrú. Nígbà tó wá rí pé tí n bá pọ̀ bọ̀ Abrahamu yìí, ìgbàgbọ́ ọ̀bọ yìí ó dàrú. Ọlọ́run náà ló ti wá máa gbé wá pé ẹ gbàgbọ́ sáàmù lọ lé. Tó mi ò sọ́dọ̀ láti bà ẹ̀sìn kankan jẹ́ o, bọ̀ mò ń sọ láti ṣàlàyé wípé tá a sọ pé nílẹ̀ Yorùbá nípa àwọn kan ti pa èèyàn kan bọ̀ nǹkan kan rí, wọ́n ti pa lórí ẹ̀mí bọ̀ nǹkan kan rí, ìtàn ni, ó lè jẹ́ òótọ́, ó sì lè jẹ́ irọ́. So irú rẹ̀ ló wà nínú ẹ̀sìn tí yín náà pé ẹ wọ́n sọ pé wọ́n ti pààyàn bọ̀ kíní kan rí, wọ́n ti pààyàn àwọn olóòṣà ti wúlú wọn náà, wọ́n ti pààyàn fọlọ́run rí, ìtàn náà ni. Ṣùgbọ́n ìta àjọ ń ṣe ní ìsìn là ń sọ, ẹ̀yin pa àgbò, àwa ń pe wúrẹ́, Ògún òun gbajá, bá a pa náà tí bá a lájẹ gbogbo ẹran, bẹ́ẹ̀ náà pàgbó yẹn lẹ́jẹ̀ gbogbo ẹran, nǹkan kan náà lájọ ń ṣe, nǹkan kan náà lájọ ń ṣe. Tẹ́wá tí wàá ń sọdún yín, àmọ́ wá báwọn báyìí ò bá ṣe ń ṣe nìyẹn o. Ọ̀hún ṣẹ̀ṣẹ̀ wọn lọ bá àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì, wọn bá wọn sọdún, báwọn àbá ṣe lo láìfù yẹn, bó ṣe lo gbèsè ayé wọn nìyẹn. Tọ́ máa oníṣẹ̀ṣẹ̀ náà bá ti wá, àwọn àbá yẹn náà mọ̀ pé àwọn láàfà pé bẹ́rẹ̀ pé àwọn láàfà pé gbogbo ẹ̀ tó wọ́n jẹ́ ọjẹ́ ewúrẹ́ ẹ̀fá ni. Àyùgbà táwọn tí kìnìyẹn wá yí tó wá yí tó wá yí tó wá dayé òde ìtàn ní àwọn ẹlẹ́bọ wọn ò bá wọn ṣe mọ́, àwọn ẹlẹ́bọ ẹ gbọ́dọ̀ jẹ́ wọn, ẹ gbọ́dọ̀ jẹ́ kíní kan wọn. Ẹ̀kẹ́ díẹ̀díẹ̀ ni ìdọ́ta sáàrin ọmọ ìyá ló bẹ̀rẹ̀. Ọmọ ìyá ni gbogbo wa, ọmọ bàbá ni wá, ṣùgbọ́n ìdọ́ta yẹn ó ń wọlé díẹ̀ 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 díẹ̀, ó wá wọlé díẹ̀ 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 tó fi wá sódò, tó fi wá dodidi, tó fi wá di pé wọ́n ti wá kórìíra àwọn oníṣẹ́ débi pé ìlẹ̀kẹ̀ yìí tẹ́ o bá jókòó sẹ́gbẹ̀ẹ́ lómi nínú bọ́ọ̀sì èrò, yóò mọ̀ gbàdúrà sọ nínú pé Ọlọ́run mi ẹ wá tí wọ́n ní lómi báyìí, tí wọ́n ní sẹ́yìn nǹkan báyìí. Tẹ́lẹ̀ mi bá rí ìlẹ̀kẹ̀ lásán lọ́rùn ẹ̀, yóò kàn kórìíra ẹ̀ lórí ìlẹ̀kẹ̀. Oge Yorùbá, oge Yorùbá ni ó. Ẹlòmíràn ní tẹ́lẹ̀ mi bá lo ṣé ni mo kórìíra ẹ o. Ìlẹ̀kẹ̀ Ifá wọ́n ti dá mọ̀, ìlẹ̀kẹ̀ Ọ̀ṣun, ìdí Ọ̀ṣun wọ́n ti dá mọ̀, tí Ṣàngó wọ́n ti dá mọ̀, gbogbo àwọn Ṣàngó nù, àwọn ológun nù. Oge la fi ṣe o, àbí tẹ́yìn bá ń kó ṣe ìsọnù, tẹ́yìn kó wẹ̀ sọnù, tẹ́yìn ló ń bá tẹ́yìn ló kíní ẹnìyẹn kò ní. Ṣùgbọ́n wọ́n ti pọ́n àwọn nǹkan bàbá tiwa, wọ́n ti bàjẹ́ jù fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá mọ̀, ẹ̀yà àáfàá tẹ mọ̀, orí yín ò ní dàrú, orí ti yín pé, orí yín pé, orí àwọn àáfàá pọ̀ torí wọ́n pé tí wọ́n mọ kínní dáadáa, táyé pé wọ́n ń jógun fáwọn èèyàn, wọ́n fi yá fi tó àwọn èèyàn lẹ́rìí náà. Ṣé bá ṣe pé bí kò wá jẹ́ àáfàá wá ń lóògùn bàbá rẹ, ògùn tó jogún bá wá fi ń tó àwọn èèyàn lẹ̀, kẹ́nìkan wá bọ̀ kó wá rẹ pé ẹlẹ́bọ ẹ̀ ẹ̀ tó ń jóun ẹ̀. Tó tábàrà àwọn àáfàá tí wọ́n ń jógun, nǹkan kẹta káàkiri àwọn fẹ́ mọ̀ ni pé ṣé dáadáa ló ṣe àbí bí kété pé oògùn tó ń jó yẹn ló sọ wọ́n di aláìda, ní tán bá fi ṣe ni ó sọ wọ́n di àhá. Àwọn èèyàn pọ̀ tọ́jà àáfàá táwọn àwọn àáfàá gidi tí wọ́n pé tí wọ́n gbé òdòdó wọn, wọ́n wò ó tí wọ́n fi wà tẹ́ gbòwó, ṣé nǹkan tí ò dáa ni. Mo ẹni tí ẹlòmíì wà tí ò lọ́mọ tẹ́wọ́ lọ́dọ̀ àáfàá, àwọn àáfàá wọ́n fún lẹ́yìn nǹkan yóò sì ṣe, yóò sì lọ́mọ, sí nǹkan tí ò dáa ni. Ṣé ká sọ pé gbogbo tán ṣe ò dáa? Ṣùgbọ́n àwọn kan ti dé tán fẹ́ tako gbogbo kí ni pé wọn ò gbúdọ̀ lò mọ́, wọn ò gbúdọ̀ léwé, wọn ò gbúdọ̀ légbò mọ́.
Tó wá ń dùn àwọn àfáà yẹn náà pé kí ló dé? Ní táwọn fi ń túyàn lẹ̀. Ipò ṣe ká làwọn fi ń ṣe ni, wọn ò fi ṣe kà náà. Gbogbo àjọ lò ní ní tá a lẹ́tọ̀ọ́ sí láti lò ní. Kì í ṣe pé tẹ́nì kó àdéjà pé ẹ̀yin àfáà tẹ́ bá ti ń lewé iná lẹ́wọ̀ ẹ̀ sáfà gidi rọ́. Nǹkan tán ní nìyẹn. Kíní nǹkan sì ní àjọ níní. Èṣù àjọ níní. Bọ́mọ Yorùbá ti dédé èṣù, èṣù rí bí Yorùbá ni, kò rí bí bóyá mùsùlùmí ni àbí kìrìsìtẹ́nì ni àbí oníṣẹ̀ṣe ni. Bí oníṣẹ̀ṣe débẹ̀, àwọn òòṣà yẹn rí wa bí Yorùbá ni. Kò sẹ́ni tí ó pè wọ́n nú bó bá àfa ṣe ń pè wọ́n tí ń jẹ́ ni mùsùlùmí pè wọ́n ní oníṣẹ̀ṣe pè wọ́n tí ń jẹ́ ni kìrìsìtẹ́nì pè wọ́n tó ń jẹ́. Wọ́n ti recognize àsọmọ wọn. Ìrẹ́pọ̀ sí làwọn òrìṣà yìí wá fi gbélé ayé. Nígbà tí wọ́n bá tó wá dáyé tiwa yìí náà, ìrẹ́pọ̀ lẹ́yìn tí káà náà fi gbélé ayé. Ìrẹ́pọ̀ lálẹ́ fi jàjàbọ́. Èṣù ò kì í ṣe nǹkan tí ò da. Ẹgbọ́n tí wọ́n ń pè èṣù ọláàlú ọláìlú ọláróyè. Tó ẹ mẹ́sàn-án nǹkan tí ò bá bá a jẹ́ kò ní sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí. Ọ̀bọ̀lẹ́kún sunkún kẹ́rù ọbẹ̀lẹ́kún pé sympathy. Wọ́n sunkún, ó ti ó sympathize fún ẹ pé ah, òun tí wọ́n á ń sunkún jù ẹ lọ, ẹ̀rù wa bẹ̀lẹ́kún ẹ pé ah, ṣé pẹ́ ni tún ní sympathy fún mi jù báyìí tó báyìí. Gbogbo ní tá à ń sọ yìí, ẹni tó wá fẹ́ fi sọ láti fi bàjẹ́ yóò mọ tú sí bó bá ṣe wù ú ni. Èèyàn sì nǹkan yìí sì ni àjogúnmadó àwọn bàbá wa ni, a gbọ́dọ̀ bàjẹ́. Ẹ wá lẹ́sù kò wúlò, kò wúlò, kò wúlò. Láti gbà yẹ tẹ̀sí táwọn kan sì ti máa ń ba èṣù ọláàlú jẹ́. Àwọn kan ni wọ́n sì ń lòdì sí i, ó sì ń jẹ́ fáwọn èèyàn sí i. À ń bọ́ sí i tó sì ń jẹ́ fáwọn èèyàn. A sì wá ní wúlò, kò wúlò, kò wúlò, kò wúlò. Kí lára ní kò wúlò fún? Àwọn kìíní yóò kò wúlò, o sì lè sọ́dànù. Àwọn kò wúlò ní ó yẹ kó ti gbó kó tẹ̀ sí kálẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń sọdún Ifá náà tẹ́ ń celebrate Ifá. Kò sí nǹkan kan tó jẹ́ kọ̀rọ̀ ńbẹ̀. Tẹ́ bá délé babaláwo, ẹ babaláwo lè sọ fún mi pé ẹ sórí bí ẹ ibẹ̀ ẹ mo ẹ ibẹ̀ ẹ báyìí ló ṣe jẹ́, ẹ kọ̀rọ̀ ní kékeré kékeré, irọ́ babaláwo lè sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ẹ̀yin ò sùn mọ́ wọn lẹ́fi mọ́rò pé bóyá wọ́n ní kọ̀rọ̀ kan táyé pé tán ti mú ìwọ rẹ̀ báyìí, èèyàn kàn kú ni, èèyàn kàn pòórá ni. Èyí tẹ́ bá ti mú ìyàwó bìkan lé babaláwo báyìí, ẹ babaláwo yóò kàn pa ni, òòṣà kó kàn pa ni. Kò sóòṣà tí ń mú jẹ èèyàn. Ṣùgbọ́n fíìmù ti pọ̀ jù fún wa, ó ti pọ̀ lórí wa gan o. Fíìmù ti pọ̀ lórí wa gan o, kò sóòṣà tí ń mú jẹ èèyàn. Kì kò bá jẹ́lé àáfà ló lọ, kò sáàfà tó lóòṣà tí ń mú jẹ èèyàn lé. Bẹ́ẹ̀ ni ò sí babaláwo tó lóòṣà tí ń mú jẹ èèyàn lé. Àwọn bàbá wa ògbóòṣà kan tí ń mú jẹ èèyàn lẹ̀, ẹ mọ̀ jẹ́ wọ́n parọ́ tán wà mọ́, wọ́n lé wa kúrò ní ìṣẹ̀ṣe ni. Ṣùgbọ́n n tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sọ nípa ẹ̀ṣẹ̀ nìyẹn pé apààyàn ni wọ́n, wọ́n máa pààyàn ni, wọ́n máa ṣe gbá ni, wọ́n máa ṣàwo ni. Oníṣẹ̀ṣe yẹn kan ò pààyàn. Tá a ti ń sọdún yín, ẹ̀yin kó kálukú náà kẹ ẹ já dúró online, ẹ̀yin tí ò bá súnmọ́ online kó dúró online, kó wo bí àwọn òyìnbó náà ṣe ń celebrate níta nǹkan wa bá ti wà báwọn yẹn ṣe ń celebrate ẹ̀. Ẹ lọ wo báwọn náà ṣe ń celebrate ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tí ire gbé tó yìí tí yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ tí dáadáa gbọ́, táyé pé àǹfààní tí mo mú jáde níbẹ̀ ni lẹ́yìn fẹ́ rí, tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ gbọ́ nígbọ́ pé ẹja tún wò yóò tún sì sọ. Mo dúpẹ́ lọ́wọ́ yìí, mo ṣèlàbọ́dún ẹ̀làbọ̀ yìí ẹ̀làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.
É bora de ela topar. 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 Laroye, laroye, laroye. Laroye, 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 laroye.
Elebara e o. Exu Elebara e o. Exu Elebara e o. Exu Elebara e o. Elebara e o. Exu Elebara e o. Exu Elebara e o. Elebara e o. Exu Elebara e o. Exu Elebara e o.
Renix Reshape, ilé-iṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín tipẹ́ o. Ẹ̀lẹ́mbẹ̀ ń wo gbogbo ẹ̀yin ènìyàn wa, àlàáfíà ara wa ò ní di fíafíà o. Torí ẹ̀ nílé iṣẹ́ Renix Reshape ṣe rán mi sí yín láti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn oògùn ajẹ́bí idán tó ń jáde lákàtà ilé iṣẹ́ wọn pẹ̀lú ìlànà tá a gbà ló tí ó fi fọ gbogbo kùdìẹ̀kudiẹ tó bá ń bá wa fínra lágọ̀ọ́ ara dànù. Ṣé ti gbọ́ nípa BP Knockout, oògùn tó ń ṣiṣẹ́ fún blood pressure? O ti ní BP àbó ṣẹ̀ṣẹ̀ ń kẹ́fìn ẹ̀ lágọ̀ọ́ ara, oògùn yìí ni ó gbẹlura o. Charger Bloom ń kọ́, oògùn yìí dára fún àwọn obìnrin tó ti wọ menopause láti fi jẹ́ kí àgọ́ ara wọn jí pépé. Ọkàn Organic capsule náà ò gbẹ́yìn, ó ṣiṣẹ́ fún heart problem, ó máa flush gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ọkàn dànù. Àtúní ọkàn Valina collagen, oògùn gbogbo nìṣe tó máa ń jẹ́ kí ara ó jọ̀lọ̀ tó dẹ̀ tún burn fat lágọ̀ọ́ ara. Gbogbo ẹni tó ní appendix tàbí tó ṣẹ̀ṣẹ̀ ń kẹ́fìn ẹ̀ lágọ̀ọ́ ara, àbí wọ́n tó jẹun ṣùgbọ́n tó ń jẹ ò digest níkùn ẹ̀, Gut Revive 40X ní kó rà kó gbẹlura kó lálàáfíà. Ẹni tí ò bá fẹ́ sanra àsanjù àbí ìwọ tó ń gbàgbé nǹkan tá a mọ̀ sí memory loss, Cognop ní kó lò kó fi kojú ẹ̀. Ó mọ pọ̀lọ́ jí pépé, ó ń fúnni lókun àtagbára, ó dẹ̀ tún ń ṣara lóore. Ọ̀kan tó ní Prorenix Digestive Enzyme Plus, oògùn tó ń ṣiṣẹ́ fún inú kíkún, ká jẹ oúnjẹ kékeré kí inú kún títí, òun ní kẹ́lù kára yín ó ṣá prápra. Renix Organic Pea Protein Plus ń kọ́, oògùn yìí ló wà fún àwọn tó ń ṣe exercise lóòrèkóòrè láti dá ohun tó sọnù lágọ̀ọ́ ara wọn padà. Ó ṣiṣẹ́ fún ẹni tó fẹ́ lose weight, ó dẹ̀ tó ń fúnni ní protein. Ìwọ tó ti lọ sílé ìwòsàn tí dókítà ò rí tó ń ṣe ẹ́, ra Migrate Soap 7 kó gbẹlura, àlàáfíà tó péye máa tó àgọ́ ara rẹ. Gbogbo ọkùnrin àti obìnrin tó ní infection tá a mọ̀ sí àìsàn ìbálòpọ̀ ọlọ́jọ́ pípẹ́ àbẹ́yìí tó ṣẹ̀ṣẹ̀ kó STD àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, PP7 ní kẹ́ fi kojú ẹ̀ kó dàfí ẹ̀yìn tẹ́gun fi sọ. Ìṣètọ̀ ni wọ́n ní tó fi rí tọ̀tọ̀ dáadáa. Ìṣètọ̀ liquid ní kò béèrè fún, wàá rí tọ̀tọ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ìwọ táyé ta lọ́fà àìsàn tí dókítà ò rójú tó ń ṣe ẹ́, ò ti náwó náwó, owó ti tán kẹlẹ̀, awogbàrún ló máa lo àjẹbí idán ni. Paríparí ẹ̀ ní ti fibrous liquid, oògùn tó ń ṣiṣẹ́ fún fibroid tẹ́ ò dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́ láéláé. Ọkàn Flex Organic náà gbẹ́yìn, ó ń ṣiṣẹ́ fọmọdé àtàgbà láti fi dènà bacteria, ó ń ṣiṣẹ́ fún egungun inú ara, ó ń fúnni lókun àtagbára, ó dẹ̀ tún mára jọ̀lọ̀. Nílé iṣẹ́ Renix Reshape, BP Knockout Pro wà àti arthritis kit, stroke sheet kit, tó fi mọ́ hemorrhoid kit àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yìí lẹ́ ò rírà lọ́dọ̀ wa pẹ̀lú owó péréte. Ẹ place order lórí gbogbo oògùn tẹ́ ẹ bá fẹ́ nílé iṣẹ́ wa, a ó ṣe àlàyé bẹ́ẹ̀ ó ṣe lò ó fún èyíkéyìí àìsàn tó ń ṣe yín. Ilé iṣẹ́ Renix Reshape wà ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code wa ní 77002. Telephone 1-888-896-9438. Bẹ́ẹ̀ bá wa fẹ́ bá wa sọ̀rọ̀ ní kíákíá tá a dẹ̀ máa dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí, 832-898-9610. Ẹ tún lè kàn sí wẹ́bsáìtì wa www.renixreshape.com tàbí www.renixreshape.store. Renix Reshape, experience the natural edge for healthier you.